Kọ́lá. Ọ̀yá gbà. Ọ̀yá gbà. Kọ́lá, báyẹn báyẹn, hold it like this.
Hello.
Go increase it, go increase it.
Hello.
Increase it, please.
Volume, volume, volume. Volume, volume.
Hello. Yeah, we are back. So a máa ní láti pín dọ́gbadọ́gba. Torí pé ẹ̀yin méjì náà lè try and owó iná ẹ̀rọ tẹ́lẹ̀ ẹ̀ náà. All of you don't of you gbé two ọ̀dí o. Okay, but sincerely, congratulations to you both. Mo wá fẹ́ kí ẹ sọ nǹkan tẹ́ feel nípa oúnjẹ yẹn sincerely. Kí ni nǹkan tẹ́ feel nípa oúnjẹ tẹ́ ṣẹ̀ jẹ tán sí?
Honestly, oúnjẹ yẹn ó wà òkè. Ó wà òkè. Like, gbàgbọ́ ọgbọ́n taste ẹ̀ tó kọ́ fi sọ.
Wow. Thank you very much. Ìyá wa, ẹ sọ̀rọ̀ pa oúnjẹ yẹn.
Àwọn lọ́wọ́ síbí.
Ẹ káà gbé bẹ́ẹ̀ ṣe ń gbé lẹ̀ mú kóòkì o. Ṣé ẹ ti máa jẹun lálẹ́ báyìí? Ó ti wà, ó ti hàn mí kùn yín. Ẹ ti wà òkè, ẹ gbà. Ó yá, ẹ sọ fún oúnjẹ yẹn. Ó fine náà kọ́, ẹ sọ àwọn tó kọ́ mi. Àdúgbò ẹ kọ́ ẹ kọ́ ní 5,000, ẹ sọ pé ó fine gan. Ṣó fine gan lásán mo fẹ́ jẹ? Ẹ sọ díẹ̀ sí, ẹ sọ díẹ̀ sí. Ó dà gan.
Ó dùn gan.
Ó dùn gan.
Ó dùn gan.
Ẹ tó sọ. Ó yá, bó ṣe wà ní sìn. Ẹ mọ̀ pé a ti fún yín lóúnjẹ o. Ṣé lẹ́ẹ̀kọ̀ọ̀kan yín náà máa tún máa wá náà fúnra yín? Oúnjẹ wa ṣé àwọn pé kò wọ́n? Very very cheap. Ẹ ti wá béèrè tẹ́lẹ̀. Ìjọ ní ká máa retí. Ẹ má worry, ẹ má wọ. Ẹ lọ wọ ẹ gbọ́ tẹ́lẹ̀, ẹ má worry, ẹ má worry kọ́. Ẹ lọ fún one time gbọ́n lè máa wá. Mo retí ní àwọn akẹ́kọ̀ọ́ sọ pé. Okay. Ah! Ẹ wo ọmọ ní ọ̀rẹ́ ẹ̀ ti sọ ẹ̀yẹ méjèèjì. Ayé ti rìn pàdé orí ẹgbẹ́ lẹ́gẹ́dẹ́ ẹ̀kọ́ sọ̀rọ̀. Ẹ wo, I congratulate every one of you. Honorable Wọlé Akínlẹ́yẹ, Chairman Akínyẹlé, wọ́n tún máa ń fi 25 25,000 sí. Ó jẹ́ 50 50,000. Honorable, thank you very, very much on their behalf. God bless you. The good work you are doing, may God keep carrying your efforts. You shall never lack any ṣubú lágbára Ọlọ́run. Thank you for supporting them. I appreciate you. God bless you, sir. Ẹ jẹ́ wá fún wa ní àtẹ̀wọ́.
Hi. How are you?
Good evening, sir. Àbí
Oya, take this one, oya. Àwọn ọmọ mi. Oya, ẹ show, just show me.
So, before I actually came out, I tried all my best to eat the food because I don't want to do a review that is not true. It gives party vibes. Wọ́n náà bẹ̀rẹ̀ mo wà ní party, Ọlọ́run ó tó. So because ẹ̀wọ̀n kí tó wà mú ní ká fún mi lóúnjẹ ẹgbẹ́ ọkọ̀ down. Mo wá insist pé I must try that food before I come outside. And when I tried it, I was not disappointed. Ṣé mo lè rí take away? Huh? Take away. Ẹ jọ̀ọ́ tó. So, ẹ wà bẹ̀ yẹn, wọ́n á torí pé ẹgbẹ́ la fi bí síbẹ̀ yẹn o. Kí ló dé yẹn lọ pẹ́lẹ́? Ẹ tètè ní. Bọ̀dún ló yóò tí ọ̀dà. Thank you very much. So, I really want us to Because ṣe ẹ má jẹ́ ká tọrọ wa lémi o. Nǹkan tí mo fẹ́ ṣe yìí, mi ò sọ fún àwọn organizers event tẹ́lẹ̀. Ó máa wù mí for us to know if our food, if it is very very okay the way we have hyped it. Mo fẹ́ kí ẹni tẹ́ pé àmọ̀rí tó kọjá lọ.
Sorry.
Yeah, hey, Mama Jollof, you are welcome.
Hey, Mama Jollof.
Mama Jollof. Mama Jollof gangan nìyẹn.
Mama Jollof gangan ni. Ọmọ Mama Jollof.
Ṣé dáadáa lè dé?
Ọmọ tó ní ẹ̀gàn kílẹ̀mù. Ó pọ̀ sẹ́.
So I really want us to invite two children.
Ó pọ̀
They come and try our food and give them.
Are you sick?
Kí ká fún ọ lóúnjẹ ọ̀fẹ́ because mo fẹ́ kí ará àta kí òní fẹ́, mo fẹ́ kí wọ́n fún wa ní review wọn pé òkè bó ṣe ń lélẹ̀ torí àwọn ará wa bíbá yìí. Wá fẹ́ kó jẹ́ pé because àwọn táyà wò tán kọjá lọ yìí, àwọn náà wá polówó oúnjẹ wa káàkiri àgbáyé pé ṣé kí mo ti jẹun lónìí, ìyá mi mú mi lọ́bẹ̀, bàbá mi mú mi lọ́bẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá nǹkan tó yẹ kó wọn kí àwọn ará wọn gbádùn. Ẹ jẹ́ kàn fún mi léèyàn méjì. Yes.